Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí, Otasansan Rédíò TV Yorùbá. Hey, ìṣẹ̀lẹ̀ ńlá tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024, ìṣẹ̀lẹ̀ tó lágbára ni o. Ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́, tó bani lọ́kàn jẹ́, tó sì ṣe ní kàyéfì. Ṣàdédé la gbọ́ ní nǹkan bíi aago 8 sáago 9 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun Tuesday, ọjọ́ 16 oṣù kínní ọdún 2024 wípé àdó olóró kan dún ní ìlú Ìbàdàn, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí sá kíjokíjo, tí àwọn èèyàn sì bẹ̀rẹ̀ sí jáyà torí pé wọn ò tún mọ ohun tó tún lè ṣẹlẹ̀. Ariwo sọ, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá kiri, wọ́n bẹ̀rẹ̀ sí sá kíjokíjo. Ṣùgbọ́n nínú ìtẹ̀síwájú ìwádìí fi hàn wípé agbègbè kan, ìyẹn Àdèyí, agbègbè Àdèyí ní ìlú ní agbègbè Bódìjà ní àdó olóró ti ṣẹlẹ̀, tó sì bà ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Kódà àwọn èèyàn fara pa, àwọn èèyàn sì gbẹ́mìí mì. Ṣùgbọ́n ohun tó wá ń ṣe kàyéfì, tó ń jẹ́ kàyéfì, tó ń ya àwọn èèyàn lẹ́nu, tó ṣókùnkùn sáwọn èèyàn ni wípé kí ló lè fa àdó olóró náà, kí ló lè fa ìdúngbàmù tó wáyé nílùú Ìbàdàn. Gẹ́gẹ́ bí ìtẹ̀síwájú ìwádìí bó ṣe fi hàn àti bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bó ṣe sọ nígbà tó ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, gómìnà jẹ́ kó yé wa pé àdó olóró tí wọ́n fi máa ń fọ́ bí àpáta, bí òkúta ńlá tí àwọn awakùsà tí wọ́n máa ń lò pé ní ó dún gbàmù tí ó fi gbaná, tó fi raná mọ́ra wọn, tó fi di pé ilé ń wó, dúkìá ń bàjẹ́. Ó ní àwọn awakùsà tí wọ́n ń wakùsà ní ọ̀nà tí ò bófin mu, tí wọ́n gbé àwọn nǹkan tí wọ́n ń lò wá sínú ilé ní agbègbè Àdèyí ní Bódìjà nílùú Ìbàdàn, pé àwọn nǹkan èlò wọn yìí tí wọ́n kó sílé pé ní ó dún gbàmù tí ó fi mi gbogbo ìlú tìtìtì, táwọn ilé sì bẹ̀rẹ̀ sí í dà wó, tí ọkọ̀ àti àwọn dúkìá míì tí wọ́n bẹ̀rẹ̀ sí í jóná, tí wọ́n bẹ̀rẹ̀ sí í bàjẹ́. Ó lágbára o, ó lágbára o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ, wọ́n ní àwọn méjì ní àkọọ́lẹ̀ tí sọ wípé ó gbẹ̀mímì nínú ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn tó fara pa sì ti lé ní bíi 80, ṣùgbọ́n tí wọ́n ti kó wọn lọ sílé ìwòsàn fún ìtọ́jú tó péye. Gómìnà tẹ̀síwájú wípé ìjọba ó ti ṣetán láti san owó ilé ìwòsàn fún ìtọ́jú tí àwọn tó fara pa náà tí wọ́n bá gbà nílé ìwòsàn tí wọ́n bá kó wọn lọ. Ó lágbára o. Wọ́n jẹ́ kó yé wa wípé di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n sì ń gbé àwọn èèyàn jáde, àwọn èèyàn tí ilé wó dà wó mọ́lẹ̀, wọ́n sì ń gbé àwọn èèyàn jáde nínú àwọn ilé tó wó yìí. Àwọn kan, àwọn ń gbé àwọn míì jáde láàyè, wọ́n sì ń gbé àwọn míì jáde tó jẹ́ pé ẹ̀mí ti bọ́ lára wọn. Ó lágbára o. Àfi kọ́ba Èdùmàrè kó máa fìṣọ́ rẹ̀ ṣọ́ wa, kó máa dáàbò rẹ̀ bò wá. Lára àwọn èèyàn tí àwọn náà yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, àwọn ará àdúgbò, àwọn agbègbè táwọn oníròyìn láǹfààní láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ẹnìkan kan tiẹ̀ sọ̀rọ̀, ó ní kunlékunlé ni òun, wípé òun sì wà ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ ní nǹkan bíi aago 7 alẹ́ àná, tó jẹ́ pé òun bá bàbá kan kunlé lẹ́gbẹ̀ẹ́ ilé tí ìṣẹ̀lẹ̀ yìí gangan ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n látàrí pé òun ní ìpàdé àdúrà nílé ìjọsìn àwọn pé ní òun fi kúrò Ní inú ilé yẹn, ilé tó ń kùn bí nǹkan bí aago 7:30 sí 8 pé ni òun kúrò ńbẹ̀ tóun fi lọ sílé ìjọsìn láti lọ ṣe ìpàdé àdúrà táwọn ní. Wọ́n ká pé àwọn ò ní pàdé àdúrà ni pé kó ṣe kọjá pé inú ilé yẹn náà ni ìṣẹ̀lẹ̀ yẹn ò bá bá òun, torí pé òun ò tí ì parí ilé tí òun bá bàbá tó nílé kùn. Ó ní bóun ṣe wá gbọ́ pé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní agbègbè yẹn, ó ní lọ́ọ́ ya òun lẹ́nu, táyà òun sì bẹ̀rẹ̀ sí í já. Ó ní látìgbà náà ló ti ń pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá tó gbéṣẹ́ fóun tó ní ilé tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé tíṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Ó ní látìgbà náà ni bàbá ò ti gbé kọ́ọ̀lù, ṣùgbọ́n tí fóònù bàbá tó ń dún garangaran tí ò sẹ́ni tí ó gbé. Ó ní tó wá yà ń lẹ́nu ni pé kó má jẹ́ pé bàbá yìí sì wà ní abẹ́ ilé tó dàwó, torí pé ilé bàbá yẹn ti dàwó, kódà ọkọ̀ bàbá yẹn náà wà níta tí ilé ti dàwó mọ́lẹ̀. Kó mú wá jẹ́ pé bàbá yìí náà sì wà ní abẹ́ ilé, pé kí àwọn èèyàn jọ̀ọ́ kí wọ́n bóun ṣe, kí wọ́n bóun wá bàbá yìí. Ṣùgbọ́n àwa mọ̀ bóyá bàbá yìí náà wà lára àwọn tí wọ́n ti kó lọ sílé ìwòsàn tí wọ́n ní wọ́n farapa tí wọ́n ti lọ gbàtọ́jú. Àlè ti fìdí ẹ̀ àti fìdí ẹ̀ múlẹ̀ torí pé nọ́mbà bàbá yìí ò tí ì lọ. A sì láǹfààní láti dé ọ̀dọ̀ àwọn tí wọ́n ní wọ́n kó lọ sílé ìwòsàn tí wọ́n lọ gbàtọ́jú. Ó lágbára o. Àfi kó bẹ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wá, kó máa dáàbò rẹ̀ wò wá, kó má jẹ́ láburú ó ṣẹlẹ̀ sí wa. Àwọn tó ṣẹlẹ̀ sí, kó bẹ Èdùmàrè kó bá ní bùtútù sí ẹbí wọn lọ́kàn. Àwọn tí ó bá ṣẹlẹ̀ náà lọ, kó bá ní tu àwọn èèyàn wọn nínú. Àwọn tó farapa, kó bẹ Èdùmàrè kó bá ní dáwọ́lé wọn, kó bá ní mú wọn lára dá, kó jẹ́ kàlàáfíà, kó jẹ́ kó padà ságọ́ ara wọn. Gẹ́gẹ́ bá a tún ṣe gbọ́ àti bá a tún ṣe rí i, kódà obìnrin kan wà tó jẹ́ pé ó ní ọmọ àwọn ọmọdé jòjòló tí ò ju bí ọmọ ọdún 3, ọdún kò tí ì pọ̀ ọmọ ọdún 3 gan, pé inú búlọ́ọ̀kù, pé ilé gan dàwó ọmọ ẹ̀, ó dàwó lé ọmọ yìí mọ́lẹ̀, tó jẹ́ pé ọlọ́ọ̀lọ́run àtàwọn èèyàn pé ni òun fi rí ọmọ òun yọ. Ṣùgbọ́n òun ò tí ì láǹfààní láti gbé e lọ sí ilé ìwòsàn látàrí pé òun ò láǹfààní láti wọnú ilé náà láti mú owó tóun ó mú lọ sí ilé ìwòsàn. Ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, ó ní Alhaji Oríyọmí Hamzat tó ní iléeṣẹ́ Àgídìgbò rédíò 88.7 tó wà nílẹ̀ Ìbàdàn, ó ní ó ti bá wọn ń bẹ̀. Lójú ẹsẹ̀ náà ni Alhaji Oríyọmí Hamzat ló sáré ṣe transfer owó sí òbí ọmọ kékeré yìí pé kọ́kàn tí ẹ̀ kọ́kọ́ máa lọ sílé ìwòsàn náà, kó lọ ṣètọ́jú ọmọdé tí òun náà fara gbá nínú ìṣẹ̀lẹ̀ náà. Bá a ti ń sọ̀rọ̀ yìí, Alhaji Oríyọmí Hamzat àwọn náà ti dé, wọ́n ti dé síbi tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ fún ìtẹ̀síwájú ìwádìí. Ah, ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wá o, kó máa dáàbò rẹ̀ bò wá. Àwọn òṣìṣẹ́ tí wọ́n ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì, àwọn náà ti wà ń bẹ̀. Àwọn òṣìṣẹ́ aláàbò gbogbo, ọlọ́pàá ni o, àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni o, àwọn àmọ̀tẹ́kùn ni o, àwọn tó jẹ́ pé iṣẹ́ wọn jẹ mọ́ ètò ààbò, gbogbo wọn náà ni wọ́n ti wà níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Kódà àwọn road safety, àwọn ẹ̀ṣọ́ aláàbójú pópó, àwọn náà ti débẹ̀, wọ́n ti wà ń bẹ̀ láti rí i wípé nǹkan rọlẹ̀ dáadáa lágbègbè Àdèyí ní Bódìjà nílùú Ìbàdàn. Hey, ó lágbára o. Kọ́bẹ̀ Èdùmàrè kó máa fi sọ rẹ̀ sọ wá. Tá a bá tún ti gbọ́ tuntun, tá a bá tún ti rí tuntun, á tún padà wá sórí ìkànnì yìí o láti wá fi tó yín létí kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Hey, ó lágbára o.